On justice for Mohbad, my people, no be small thing o. You're about to hear what you have not heard before. This one e deep, like so so deep. You know, for this life, e dey get some certain people wey be say naturally they are just being mean and wicked. While some, they are only pushed to be wicked. And some, they are not wicked but heartless. For inside this very update wey una wan hear so, my people, make una just assume say na wetin Wunmi talk na im dey dey come out come talk like this concerning Mohbad kpai and the whole DNA and everything wey happen, because Mohbad kpai for inside that house. Everything surrounding Mohbad kpai na inside that house e happen, and Wunmi was there. So my people, make I no take much of una time. Make una watch this video from beginning to the end. Make una use una ear hear am, so that una go know talk say people dey for this life. But in all, no allow anybody kpai you o. No give anybody chance at all. No gree for anybody, because the heart of men are desperately wicked. Make I no talk too much. Make I allow una make una watch am from beginning to the end. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. And to our returning subscribers, una own no go ever spoil. Una no go ever see the one wey go make una run kitikiti katakata inside life. Make we gather, guys, make we watch am as e dey hot.
6 footer, kò ń ṣe èèyàn kúkúrú, kò ń ṣe ọmọdé o. Èèyàn tó ga 6 feet 2 ní Mohbad. Mohbad is 6'2", 6 feet 2 inches tall. He's not a short man by any means. The case is so straightforward, but these people are wicked, evil. Wọ́n parọ́ jọ, and police bought their lies and sold it to the whole world. And these people with their full chest, wọ́n dúró, wọ́n gbé Bible dání báyìí, wọ́n swear down, wọ́n gbé Quran dání, wọ́n pariwo, wọ́n dẹ̀ parọ́. Wọ́n dẹ̀ parọ́, wọ́n dẹ̀ tún corroborate irọ́ mọ́ra wọn lọ́wọ́ pé it's true, it's actually 10 minutes.
Please power tap, power tap, power tap, power tap, please.
It's 10 minutes drive, but because of this thing, they sat down and planned that evil together, and nobody was checking their lives because the police bá lọ síbẹ̀ yẹn, do you understand? They will be able to unravel it pé, ah ah, ibo lẹ ti rí 10 minutes and traffic, irú traffic wo ló mú yín fún 10 minutes nírú bí kò tiẹ̀ sí irú traffic yẹn bẹ́ẹ̀. The road is bad, quite alright. But there's no way they will drive from that house to the hospital in 10 minutes when there is no traffic, and they will drive 20 minutes even when there's traffic. If there's traffic, they probably drive for 5 minutes. If there's no traffic, they drive for 1 minute or less. Ṣe rí iṣẹ́ àwọn táwọn bá dì nìyẹn. Àwọn èèyàn kan á dẹ̀ jókòó sórí platform kan, wọ́n máa sọ pé kìíní kan. If you want to debunk this one, come and debunk it. I'm ready for you because I know exactly what I'm talking about.
Who has your time?
Lórí ọ̀kadà tó ní rí ọ̀n tó máa ṣe fídíò pé
Àní 1 minute drive ní Mom Jokem ṣe gbogbo Aṣá wà nínú mọ́tò, 1 minute drive now.
One minute drive. 1 minute drive yẹn gan, 1 minute drive yẹn gan. Ṣé wọn ò lè sáré gbé pọ̀ pàpàpà, wọn máa sáré débẹ̀ tó bá fẹsẹ̀ rìn gan?
Yes, nǹkan tí mò ń sọ nìyẹn pé nǹkan tó lè fẹsẹ̀ rìn, wọ́n fẹsẹ̀
Kọ́ fẹsẹ̀ rìn kọ́ gbé pọ̀ kọ́ fẹsẹ̀ rìn kọ́ gbé pọ̀, wọ́n á lo 5 minutes débẹ̀ or 10 minutes.
Ẹ ti gbà sọ, at least kò ní sí traffic nínú estate wọn. Wọ́n drive sí ẹnu gate and then they will now see that because it's one of these small estates. I need from Mohbad's house to that house.
Even yesterday when we are reading Wunmi CTC, the first lawyer that examined her, that lawyer said, "I want to ask you three questions."
Okay, somebody is even saying this. It's 4 minutes walk. 4 minutes walk.
4 minutes walk.
Wọ́n pè ní 10 minutes drive. Do you know 1 minute?
How When did Mohbad die? Where did he die?
He died already in the house.
How did he die? And the wife said, Wunmi said, he died on the 12th and he died in the house.
The house. In the house. And Iyabo Ojo too came out. Ó tún sọ with her full chest. He died in the house. With full confidence and kò tiẹ̀ ṣẹ́kù sẹ́nu rárá.
Kò ṣẹ́kù.
Kò ṣẹ́kù sẹ́nu.
Ah,
So this nurse Angle ẹ ṣe rí, nurse is part of the conspiracy.
Ẹ máa gbọ́ ọ.
And because now they're trying to put everything on that nurse, that's why they are shielding her from any information, because nurse yẹn náà wò pé, ah, báwo máa ṣe forí gbé gbogbo kìíní, and we don't know the kind of promise they have given her nígbà tí wọ́n ti bail ẹ̀ jáde nínú kìíní, because see what happened with that nurse.
If that bí Kuramed ṣe close sí wọn tẹ̀ ń sọ yìí, wọn tẹ̀ nídìí láti pe nọ́ọ̀sì kankan láti anyway.
Àtọ́ wọ́n dúró de èèyàn tó mọ̀ láti Kotonu for 24 hours.
Wọ́n ti pa
Meanwhile, hospital wa one minute wọ́n ti pa sílé, wọ́n lè parọ́.
Wọ́n ti pa sílé ní Monday àwọn èyí.
Àwọn ẹni bí làwọn ọmọ wọ̀nyí, wọ́n wicked. Nígbà tí ọ̀yẹ́ sọ fún mi pé, ah, Kuramed is just say I'm in front of this thing. Go and check it. Mom Jokem, do you know what? After the person gave me this information, I went on Google and I Googled it. If you're on this live stream, Google it. Distance between Kuramed Hospital and Royal Pine Estate. Kuramed, Kura dash Med Hospital. Check it. Check it. 1 minute. 350 meters.
God oh.
350 meters. These children are wicked, honestly. Tí nọ́ọ̀sì yẹn was just an alibi. Àwọn gangan ni wọ́n ti ṣiṣẹ́ ibi sínú ilé yẹn pẹ̀lú ọmọ ọkùnrin yẹn.
Ìyá abẹ́rẹ́ Ọlọ́run.
Nọ́ọ̀sì wa fẹ́ forí kù.
Wọ́n wá fẹ́ gbé sí orí nọ́ọ̀sì nígbà tí wọ́n rí i pé nọ́ọ̀sì yẹn ó ti ó ṣe àwọn pé nọ́ọ̀sì ti fohùn sílẹ̀ nígbà tí wọ́n ní àwọn èèyàn kan lọ interview wọn ní.
Mi ò ní wà surprise tẹ́lẹ̀ náà bá wà related to one of the suspects. Like
Ẹ jọ Mufasa, tálẹ́ni tó lọ interview nurse yẹn, was it Wumi's camp or Josie's camp?
Josie's camp.
So which narrative are they pushing, that the nurse is working hand in hand with Ọmọwùnmi? And olórí burúkú làwọn eléyìí, Mufasa, wèrè làwọn eléyìí.
Àwọn ṣáà lọ, àwọn ló lọ interrogate nurse yẹn, àwọn náà lọ ń wá nurse. Wùmí never had any. Lẹ́yìn ìgbà tí bàbá ti sọ pé kí wọ́n fi nurse sílẹ̀, Wùmí ò ní anything in contact with the nurse, allegedly.
Ẹ máa gbọ́.
Information reaching me.
Wọ́n sọ pé nọ́ọ̀sì fẹ́, anyway, ẹgbọ́n nǹkan tó sọ, ẹgbọ́n.
I know, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tó fẹ́ sọ. I heard that àwọn police gan ni wọ́n lọ ń fún nọ́ọ̀sì yẹn ní kíní pé tán bá ti sọ fún ẹ pé kó wá sí inquest, sọ pé ò lọ. Allegedly, and it's from somebody very close to that nurse herself. Pé kan pé àwọn ọlọ́pàá yẹn gan sọ pé tó bá ti sọ pé choice ni pé kóun sọ pé òun ò lọ. So if táwọn people bá ń sọ pé àwọn ọlọ́pàá yẹn ẹ wọ́n ń ṣiṣẹ́ fún ọmọ, ó ń bí mi nínú, because most of the thing they are even doing, àwa náà wà okay pẹ̀lú ẹ̀. So you now saying they are working for Ọmọwùmí yẹn ni kò yé mi. Ẹ̀yin tẹ́ ló ń fún wọn lówó tẹ̀ ní kán máa arrest lágbájá, kán máa fà wọn suspect sílẹ̀. Ṣebí judge sì sọ pé nọ́ọ̀sì ṣì wà ní àtìmọ́lé, which tó yẹ pé kò sí ń bẹ̀ mọ́. Ṣé kò ń ṣe àwọn, kò ń ṣe between àwọn baba's team àti àwọn ọlọ́pàá ni wọ́n release nọ́ọ̀sì yẹn ni? For that judge to still say ó ṣì wà níbi tó wà. So kí ni ọgbọ́gbọ́ ẹ̀yọ́ tó àbáṣà tí pọ̀ mọ́ Wùmí sí nǹkan tó ń sọ, wọn ò tí ì mọ̀ pọ́rọ̀ àwọn ò make sense, kò kí ń make sense létí wọn.
Ṣeré lèyí tó ń sọ̀rọ̀ yìí, Hazel Flakes, òun náà ń pè ní Hazel Flakes, tó máa ń kiri Papariano. Papariano ti lé nsìn, ó ti sá fún Papariano nítorí pé Papariano support Go Fraud Me. So ọ̀dọ̀ Jokem ló máa ń jókòó sí 24/7, ọ̀dọ̀ ex-boyfriend di Federal lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo láti fi yẹn sí. Federal, you know I have to have a dig at you now.
Sí, ó dà pé tí tásìkò tèmi gan máa petition the petitionist náà.
Yeah, I love it. Ẹ máa gbọ́ nonsense tó ń sọ lọ, wèrè. Ó dà kí wọ́n gbọ́ nǹkan tí mò ń play lọ́sàn-án ló ṣe ń challenge pé ẹ̀yin tẹ́ ń record kiri ẹ wá
Ta ló ráyè? Ta ló fẹ́ challenge wèrè? Ta ló fẹ́ challenge wèrè? Ló kàn wá pẹ̀lú challenge.
Wọ́n sọ nǹkan kan.
Àkí lọ bá
The person ẹni tó narrate kìíní, ó wà daft. Ó ní Kuramed, distance between Kuramed and Royal Pine Estate.
Royal Pine Estate.
Royal Pine Estate gate nìyẹn. Ó nínú ó níná ó ní bóyá number 50 làwọn yẹn ń gbé níbẹ̀. In fact, àwọn people yìí wọ́n gọ̀.
Duty Federal, ẹ calm down, ẹ calm down. Ọ̀gá yín wà lórí seat. Gbogbo yìí máa ṣe analysis tó gbádùn.
I don't think we need to debunk anything. I don't think we need to debunk anything.
We don't need to. No, we don't need to. I just want you to see where they are going to start off with Wunmi this week.
Because for the past 2 weeks nísìnyí, bàbá wọn ni wọ́n attack, so they are looking for something to divert the attention on Josie.
Attack on her this week.
That's what they are doing right now.
Ní wọ́n lọ kó deadly Náà lọ bail nurse. Tá anybody ò rí nurse mọ́. Àwọn tí àwọn other people bail á rí wọn o. Àgbúrò wọn o.
Federal ń gbọ́ ṣáwàlà bail nurse.
Ṣèbá àwọn lẹ́ńtìn lọ bail nurse.
Side bàbá kọ́ nìyẹn.
Nọ́ọ̀sì tán lọ bail. Kò sẹ́ni tó rí nọ́ọ̀sì o.
Ẹ bá jẹ́ kí mo Ẹ bá bínú látàárọ̀.
Nurse that, ah, she was sick in the hospital. In fact, she's trying to recover from the sickness and everything. She's traumatized. She's this, she's that, making all sorts of excuses for this girl.
Hello,
Because if that girl comes out and she knows the implication of what they are trying to put on her head, she will speak. She will tell us about the condition that she met Mohbad. And then all these medication that they listed here. After 9 days, police went to that house after 9 days and they still met the syringe filled up with medication. But wọn ò rí duvet tó lẹ́jẹ̀. Wọn ò rí railings tó wó. Wọn ò rí anything else.
Wọ́n rí.
But they saw the syringes, they saw the gloves well set for them to see. Abi, after 9 days, they did not clear up anything except the duvet.
Railings wó.
And the shirt that Mohbad was wearing was already washed because it was stained with blood. Ṣé rí pé àwọn people yìí, they know exactly what happened and they have been lying, all of them, tí wọ́n dẹ̀ ń parọ́ yẹn. God knows that they are not going down with that.
If truly If truly tó fẹ́ jẹ́ kó mọ̀ pé ẹ̀jẹ̀ wáyé, ká ní bàbá ò sọ̀rọ̀ ẹ̀jẹ̀, kí ló dé tó fi fọ gbogbo aṣọ ẹ̀jẹ̀?
Wọ́n faṣọ ẹ̀jẹ̀, ṣé àwọn kan tiẹ̀ ti faṣọ ẹ̀jẹ̀ overnight already? DJ Bami ní àwọn ti fọṣọ náà. Wọ́n ti fọṣọ. Because only blood stain, wọ́n ti fọṣọ. They wash the shirt. They wash the duvet because nobody mentioned any duvet. Even though they said, ah, even Àdúrà gan sì fi duvet yẹn bora pẹ̀lẹ́jẹ̀, irọ́ ni.
Ìyẹn deny pé òun ò fi bora.
Irọ́ ni. But I mean, she said it pé even only Mohbad fi bora, àwọn ní Àdúrà fi bora. So it's not even anything like that. It's just a small for you to know that this girl, her heart is cold, honestly. Ọmọ 24 tí her heart ẹ̀ ti wà cold bẹ́ẹ̀. Ó sọ casually pé, ah, it's nothing. Ó tún demonstrate.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Sister Temi, Sister Temi, Sister Temi, ẹ jọ̀ọ́,
Sóun wà bẹ́ẹ̀ ni.
Sister Temi, ẹ jọ̀ọ́, ẹ advice ọmọ mi kó máa mu tíì gbígbóná. Wọ́n ní heart ẹ̀ cold, kó máa mu tíì gbígbóná.
Ẹ̀bọ̀ code yẹn la wá nídìí sí i because àwa ẹ mọ̀ pé Mr. Tọ́lání sọ pa fẹ́ ṣe kinní fún surgery because ó ní láti ọ̀rọ̀ ẹ̀, wọn kì í gbọ́rọ̀ ẹ̀ dáadáa. A máa fi pé ó ń jo lẹ́nu. Àwa la wá lọ kó ice block sí lẹ́nu sìn. Ṣé òun lọ́ tún sọ pé ó tún cold báyìí torí Ọlọ́run? Ah.
Ó jẹ́ kó máa mu tíì gbígbóná o.
Wàlájẹ pé gbígbóná yẹn tún jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ la ṣe wò pé ká ṣe kó tutù.
Bẹ́ẹ̀ni.
Ah, ok.
Gbogbo ẹ̀ tutù.
Kò sí wàhálà ń gbà yín táàtì ẹ̀ bá cold gbà yín.
Máa gbọ́.
Just a small wound. It's nothing to write. We saw it. It's a small wound. That wound is not the wound that bled profusely. We know. Tell us which wound ló bleed profusely.
Ọ̀dẹ̀ ni ẹ́, Ezuflix.
And then they listed all these medicines.
Because the word profusely, kí nǹkan máa gush out máa ní.
Kí nǹkan máa gush out ni wọ́n rò pé àgbóyìnbó wọn ni. And all of them, they will be trying to turn everything on his head. Do you see the way these people will analyze the word profusely? You would think that they are the only ones that understand that word. And that èèyàn tó kọ kí náà ti ń porúkọ Webster's Dictionary. Òun gan kò tiẹ̀ gbóyìnbó mọ́. Eh? What kind of human beings are these? Just turning and twisting and turning things.
Mọ̀ pé that word Òun ló jẹ́ kí Jòsí náà bọ́ta tó lé òun rí pool of blood.
Then they listed all this.
Ẹ mọ̀ pé it was after the police made that statement ló jẹ́ kí Jòsí náà lọ sí court, kó lọ tó lọ sí inquest, tó lọ sọ̀rọ̀ pé òun rí pool of blood o.
Kéde mọ̀ pé that word profusely could just have been a new word tí police officer tó ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn tó kàn like láti máa lò, tó kàn lò ó.
But the thing is that
Nígbà tó ló bọ́ shirt fi mú ẹ̀jẹ̀, ìyẹn á ti ní, ah, ó profusely nìyẹn o, ó yẹ jẹ́ ń lò ó.
But Sherry, Mufasa, these people, they are just looking for answers in the wrong places. If you believe that the police made mention of profusely and they have the whatever narrative you have up your head is not aligning with that profusely, you can petition that police officer.
or whichever jurisdiction that police is working, so that he can come and make explanation in the inquest as to what he meant by profusely.
Thank you.
Like, I don't understand.
Ló sọ pé Mohbad bled profusely, and this same Spending ló tún wá dé coroner inquest tó ní injury yẹn is a small thing, kò lè pa á. Ṣe rí Spending àti Prime Boy, àwọn méjèèjì yẹn, wọn wà consistent nínú gbogbo statement wọn ti ń give láti gba Mohbad ti kú. Ó wà lórí YouTube, tẹ́ bá sì lè lọ gbọ́. It's according to Spending, and this same Spending náà ló sọ pé Mohbad wá bá òun pé ṣé wàá máa wò mí ní ọ̀rẹ́, ó mọ̀ pé injury yẹn ò lè pa á, ó bring idea nurse, ó dẹ̀ lọlé, ó dẹ̀ pè padà because ó ti believe pé no, it's like scratch, it's normal thing, kò lè pa á, because nǹkan tó sọ ní quest nìyẹn. Ó dẹ̀ pé nọ́ọ̀sì, òun náà ló sọ pé Mohbad wà ní unbearable pain. Spending náà ni. Àní Spending àti kíná ti ń porúkọ ẹ̀, Prime Boy. Ok o.
Bóyá spending, bóyá baby náà wà related to Spending like Queen.
Antibiotics, diclofenac, paracetamol. Mélòó nínú àwọn oògùn yìí ló ṣò nínú toxicology report? Did you see any antibiotic ceftriaxone there?
At all.
Did we see any procaine penicillin? Because see, when you give injection to a dead body, the body is no longer processing anything. It's not digesting, so the medication will stay there. Ṣé body ọ̀tọ̀ ní body tó wà alive. A living body will process it, will digest it, to go into the
Didn't she just contradict herself? Because if the dead body now got the injection, they should have found that in the body, right?
It will be transformed. Ṣe mọ orúkọ bẹ́ẹ̀ yẹn? And then wá lọ ṣiṣẹ́. But ẹni tó ti kú already, tí system ti shut down, ibi tẹ́ bá fògùn yẹn sí ló máa wà. Are you getting me, ma?
Yes o, àgbọ́yé mà.
So where are these medications in their toxicology
Nǹkan tí mo ti fi wá yín nìyẹn.
Èmi ò rí bẹ́ẹ̀ o.
Ṣé pathologist làwọn people ni àbí doctor ni wọ́n?
Coven la máa ń pè wọ́n, coven.
Nurse is a freelance nurse. We heard that she's also a seller of sex toys. Àbí? Ṣé wọ́n ní pé ó máa ń ta dildos and all that.
Sex toys online.
Online.
They put the picture of the nurse as their cover picture today. She's on big screen on their page. One nurse.
So did they wait for this particular lady all the way from Cotonou?
Ọlá fún wọn rí o.
Then where is her mother? After that initial outcry, pé ọmọ mi kọ́ o, wọ́n ti change nǹkan tó kọ́ o, this ẹ jọ̀ọ́ o, èyí kọ́ ló fún lọ́bẹ̀rẹ̀ o. Have you heard from the woman? Have you heard from the daughter? From the time her daughter came out of the detention, and everybody has been calling this girl from time to time.
Never.
There was a time her picture was posted everywhere.
The nurse has not even for once granted any interview.
She has not granted any interview. Nobody has seen her physically except the people that go to sign with her. And this Prime Boy sọ pé ó máa ń lọ sign. But she goes codedly because wọ́n ní ó máa ń wọṣọ bíi lájà, ó máa bo ó máa bo ẹnu, ó máa bo gbogbo ẹ̀. That is not a problem for me. But girl, if you're on this live stream, because we know that you guys, you move around and with the fake accounts, if you're here, you're going down for something you probably don't know anything about if you don't tell the truth. Me, from where I'm sitting right now, I don't believe that you know beyond the fact that you got there, what they called you for wasn't what you met. But you didn't have a choice but to shut your mouth because of what you think you are going to lose. Bó bá ṣe owó náà fún ẹni, ó yìí máa bring it down. Tó bá fún ẹ ní assurance, assurance Ọlọ́run nìkan ló ṣọ́, because they are human beings and they are all going down. Those who assured you are going down. Those who plan to give you money, they're all going down. Everybody is going down. If you keep that secret, you keep the secret of evil, you're going down.
And you are going to suffer for it because this is an innocent blood tí wọ́n shed their way to the show. But they kept talking about the show promoter, Soso Bericon. They did not talk about the kí lorúkọ ẹ̀, chief priest. And that same chief priest, the Prime Boy said he went to go and report to chief priest, and then chief priest now left. When chief priest left Prime Boy on stage and said he was coming, let him go and find out what happened when he got to the car. Did he talk to Mohbad? Who did he speak to? What did he say? What did he do? What action did he take after he left Prime Boy? That whole place is blank. Kò ṣe mọ̀. Kò sí anybody tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ thereafter until we heard that Mohbad died. And his name has not been mentioned in this whole report tí police pass sílẹ̀. Èmi ò gbọ́ orúkọ ẹ̀. Orúkọ ẹ̀ is Pascal something. Mi ò gbọ́ orúkọ ẹ̀ o. Mi ò gbọ́ orúkọ ẹ̀.
And ẹ má gbàgbé question tí Namali béèrè ní
Yes, ma. I was going to get there.
This was the part that blew my a major.
Sí Ẹlẹ́kọ̀ọ́ beach. Kí ni wọ́n wá lọ sí beach?
Bóyá nǹkan sọnù bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, nígbà tí wọ́n ṣe investigation, wọ́n ní they also visited the beach. Then ṣe mọ̀ pé police in their report said that when they discovered
Wọ́n tún dárúkọ Shandalai Club.
Ẹ̀hẹ́n, Chandelier, okay. That was the place wọ́n ti nà earlier. Ṣe mọ̀, that's the place wọ́n nà like 3 days or 2 days before the show or something. Anyway, now ṣe mọ̀ pé Ade West was in the car when they were going to the show and he came back with them. He was there in the second Prado. Because some people said on this platform 2 days ago pé Ade West did not go to the show. He did. He went with them and he didn't say he didn't go.
Bẹ́ẹ̀ni.
Then police in their report said that when Mohbad's car was blocked
Ṣé wèrè ni ṣé wèrè làwọn people yìí ni? Ṣé wèrè làwọn people yìí ni? Are they mad?
10 months later, a ti fẹ́ wọ 11 months o.
Area, there were fans and area boys that have moved in. Where are those fans and area boys that did not see the fight? And there is no evidence. Because they made it look like that fight took place in a concealed, on the confined area. Pé kò sí area boys níbẹ̀, pé bóyá ibì kan ní backstage ni. But they said fans and area boys had moved in. The same crowd, wọ́n ní pé they were milling around him, asking him for money. So they call lọ ṣẹ́ owó wá, àbí? And then in the middle of those same crowd, that same crowd, Mohbad came out of the car and turned around to the other side of the vehicle to go and hit Prime Boy. Ṣe rí pé irọ́ pọ̀ nínú report tá à ń kà yìí.
Iṣẹ́ yẹn wà bẹ́ẹ̀ ni.
So me, the one that is really, really making me to be angry today is the fact that the hospital was so close. These people lied. These people lied. This boy was brought in dead into a hospital that was just a minute away. It means that he died in the house. That's another confirmation that Mohbad died in the house. Because between his house and that hospital, tó bá kú that same minute, wọ́n yìí lè resuscitate him. Ó ti He was fully dead, dead, dead.
Yes, now.
Kan tó gbé dé hospital. Láàrin one minute, ó ti kú tó yẹ. Ó ti tutù.
How long?
And ọ̀dọ̀ hospital yẹn ni wọ́n ní èèyàn kan ti fọwọ́ kàn tó ní ara ẹ̀ ti tutù. Àbí? That same hospital.
Àbí o Lọ́nà nínú mọ́tò.
Lọ́nà nínú mọ́tò ni what's the name? The neighbor touched his hand and said that his hand was cold. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ kú tó ò kú sílé láàrin one minute yẹn náà lọ́wọ́ ẹ̀ ti sáré tutù. Kò ní dá fún gbogbo àwọn tó ń rò pé irọ́ ni wọ́n ní kínní.
Kò ní dáa.
Kò ní dáa fún ìyá aláìyá ẹ̀, kò ní dáa fún wọn dìrún ẹ̀, kò ní dáa fún àwọn tẹ́jọ́ jókòó síbẹ̀, kò ní dáa fún ìyá aláìyá ẹ̀.
Always pointless. Wetin dem dey try drag for inside dis matter now be say Wunmi Cynthia Adebanjo no dey, she dey innocent, she no dey guilty. Say even if DNA is conducted and it shows negative, say and so what? Na wetin dem the aunties dey open their mouth dey talk as if dem no be mothers. Say if this thing happen to their son, wetin they go do? Dey back Wunmi to do the wrong thing. No problem. Me, I sha know talk say the wicked will never go unpunished. Dem never dey pursue una, una dey run. Make una keep una fingers crossed because very, very soon everywhere go burst.
And everybody go dey alright last last. My beautiful and amazing people, make una come chook mouth for inside this matter. Wetin una think? Let's interact via the comment section. See you guys in my next upload. Bye for now.